Olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti tú àṣírí nípa ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tó ṣẹlẹ̀ ní abúlé Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣẹ̀lẹ̀ tí ó wà níjọba ìbílẹ̀ Oríire, ìyẹn lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní nǹkan bí oṣù bíi 2 sẹ́yìn, tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sì tẹnu mọ́ ọ̀rọ̀ tóun àti ìjọba ẹ̀ ń sọ lórí ìṣẹ̀lẹ̀ náà pé kọ́bọ̀ kan tó ń dá báyìí àwọn ò san fún àwọn afẹ̀míṣòfò náà láti gba àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí àwọn jí kó sílẹ̀. Bí ẹ kò bá gbàgbé, ọjọ́ 15 nínú oṣù karùn-ún ọdún tí a wà nínú ẹ̀ yìí, the 15th of May 2026, ní làwọn afẹ̀míṣòfò ni wọ́n ya wọ abúlé Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣẹ̀lẹ̀, tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ rẹpẹtẹ kó ní iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Lẹ́yìn nǹkan bíi ọjọ́ 56, 56 days, ó ní ìjọba àpapọ̀ ìní wọ́n rí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ náà gbà ní ìyẹn lọ́jọ́ 10 nínú oṣù keje ọdún yìí, the 10th of July 2026. Ṣá o, níṣẹ́ ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tó la ọ̀rọ̀ mọ́lẹ̀ lọ́sẹ̀ tó kọjá pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ nípa ìṣẹ̀lẹ̀ náà àti èyí tí àwọn iléeṣẹ́ ààrẹ àtijọba Nàìjíríà fi síta pé àwọn ò sanwó káwọn tó gba àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ náà, níṣẹ́ ló fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni o, àwọn ò san náírà kan báyìí láti gba gbogbo wọn sílẹ̀, tó sì jẹ́ pé ìgbìyànjú àwọn ìní àwọn fi gba gbogbo wọn sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ yìí lásìkò tó ń gba ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí alága wọn, ìyẹn Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́, tó síwájú wọn láti wá ṣàbẹ̀wò sí Tinubu àti láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lórí bó ṣe bá wọn gba àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ sílẹ̀. Níbẹ̀ ni Tinubu ti sọ̀rọ̀ yìí. Tinubu tó tú àṣírí, ó ní nígbàrà tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ náà gbé, ó láwọn mọ̀lẹ́bí wọn ni wọ́n ń pè lórí fóònù láti máa béèrè nǹkan tí wọ́n fẹ́, kó tó di pé àwọn èèyàn taari wọn sí ọ̀dọ̀ ìjọba, tí wọ́n sì jẹ́ pé Tinubu ní táwọn afẹ̀míṣòfò ọ̀hún tó ń béèrè táráàlú ò mọ̀, yàtọ̀ sí owó tabua tó ń béèrè. Ó ní àwọn ara wọn, pàápàá àwọn ọ̀gá wọn tíjọba àpapọ̀ táwọn ti mú lórí ìfẹ̀míṣòfò tí wọ́n ń ṣe kiri, tí wọ́n sì wà látìmọ́lé, ó ní àwọn yìí gan làwọn afẹ̀míṣòfò náà ní ká bá wọn fi sílẹ̀. Tí Tinubu sì ní níṣe ni àwọn yarí pé láà, irú eléyìí ò ní ṣẹlẹ̀ ọ́, kó tó di pé láwọn lọ máa kó àwọn mọ̀lẹ́bí wọn káàkiri ilẹ̀ Haúsá, èyí tó jẹ́ kí ó fún ogun mọ́ wọn lọ́rùn tí wọ́n fi lọ kó gbogbo àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ náà, tí wọ́n fi lọ kó gbogbo wọn sílẹ̀ ní ìrọ̀rùn. Ṣá o, níṣe ni àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí Ọba Rashidi Ládọjà tó jẹ́ alága tó gbẹnusọ fún wọn dúpẹ́ lọ́wọ́ Tinubu lórí bó ṣe bá wọn gba àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ náà sílẹ̀. Bẹ́ẹ̀ ni Ọba Rashidi Ládọjà ní Tinubu ń ṣiṣẹ́ gidigidi àti pé ìgbà ọ̀tun ti dé lágbo ètò ààbò Nàìjíríà, nítorí pé Nàìjíríà ti ní ààrẹ tó mọ nǹkan tó ń ṣe, tí yóò sì lè máa gbógun ti àwọn afẹ̀míṣòfò.